Aláròye máa wí o.
Ayé mà níkà o, àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn pa ọkọ lọ́jọ́ ìgbéyàwó ẹ̀ gan-an. Títí di àsìkò tá à ń kóròyìn jọ, inú ọ̀fọ̀ làwọn ẹbí, ará àti ojúlùmọ̀ ọkọ ìyàwó kan táwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn pa dànù lọ́jọ́ ìgbéyàwó rẹ̀ wà báyìí. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá yìí nílùú Kwale níjọba ìbílẹ̀ Ndokwa West nípínlẹ̀ Delta. Aláròye gbọ́ pé kò sẹ́ni tó mọ kókó ẹ̀ṣẹ̀ tí ọkọ ìyàwó náà ṣẹ̀ táwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ọ̀hún fi wá pa á dànù lọ́jọ́ ìgbéyàwó rẹ̀ gan-an. Òun pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ kan ni wọ́n jọ ń lọ láàrin àdúgbò láti ra àwọn ẹrù táwọn ẹbí ìyàwó rẹ̀ ní kí wọ́n gbé wá. Lójijì làwọn kan yọ sí i tí wọ́n sì yìnbọn pa á dànù. Lẹ́yìn tí wọ́n yìnbọn fún un tó kú tán, wọ́n tún ṣá a ládàá láti rí i dájú pé ó ti kú fínfín. Ṣe lọ̀rọ̀ di bó ló yàgò fún mi nígbà táwọn aráàlú náà tún gbọ́ pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ọ̀hún tún ti dojú ìjà kọ ẹlòmíín ní agbègbè Utagba Uno tí wọ́n sì pa onítọ̀hún síbẹ̀. Yàtọ̀ sí pé wọ́n pààyàn kan ságbègbè náà, ẹnìkan tí Ọlọ́run kó yọ lọ́wọ́ ikú òjijì ṣùgbọ́n tó farapa yánnayànna wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run nílé ìwòsàn ìjọba kan tó wà lágbègbè náà níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ṣe ni àwọn ẹbí àti ọ̀rẹ́ ìyàwó tí wọ́n fẹ́ wá ṣe ìdáná rẹ̀ ń rọ ìyàwó náà pé kó má ṣara ẹ̀ léṣe o nígbà tó gbọ́ ìròyìn ikú ọkọ ẹ̀ lẹ́nu àwọn èèyàn. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà sọ pé àwọn máa tó bẹ̀rẹ̀ ìwádìí gidigidi lórí ìṣẹ̀lẹ̀ náà, táwọn sì máa fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn náà láìpẹ́ yìí rárá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.